Ṣe tí wọ́n sọ pé tójú bá ń yọ pin, tá a bá yọ ká fi wojú kò dáa. Ṣe rí nǹkan tí ò dẹ̀ jẹ́ kí Naija kó da nìyẹn. Ṣe rí bí ṣe wà yìí, kò bá jẹ́ ìyá mi, ìyá tó bí.
Sister Bukky Jesse tuntun sọ̀rọ̀ o lórí rògbòdìyàn tó ń lọ láàrin K1 The Ultimate, King Wasiu Marshal, pẹ̀lú àwọn band member ẹ̀. Ẹ wá gbọ́ nǹkan tí Sister Bukky Jesse tún sọ o. Ẹ wò ó, fọ́nrán tí mo mú wáyé, ó kún fọ́fọ́fọ́ lórí ọ̀rọ̀ tí Sister Bukky Jesse tó sọ lórí K1 The Ultimate, King Marshal, pẹ̀lú àwọn band member ẹ̀. Sister Bukky Jesse ó sọ yìí pé, ẹ wò ó, double face lọ́mọ aráyé o, pé double face lọ́mọ aráyé, wọ́n lè hùwà tó da fẹ́nìkan, kó hùwà tí ò da fẹ́nìkejì, wípé ká má fi eléyẹn judge o, wípé torí pé K1 The Ultimate ó ṣe dáadáa sáwọn kan, kò mí pé ó lè má ṣàbùrú sẹ́nìkejì o, wípé band member K1 The Ultimate tó jáde tó sọ pé òun kọ́ ilé, òun ilé méjì lòun ní, àwọn kan náà wọ́n ná kùnà, àwọn kan náà wọ́n ná kùnà, wípé kó jẹ́ sọ òdodo ọ̀rọ̀, kó sọ kódóró ọ̀rọ̀, torí pé ẹni tó jáde tó sọ ìdàkejì nípa K1 The Ultimate, ó fẹ́ gbà wọ́n lẹ̀ lọ́wọ́ ìyá ni o, kí ó má máa torí pé nítorí tó sì ṣiṣẹ́ l'under K1 The Ultimate, kó máa fẹ́ dáàbò bo K1 The Ultimate, wípé kó jẹ́ sọ kódóró ọ̀rọ̀, ibi tẹ́sẹ̀ bá ti ń ta, kó jẹ́ sọ síta sódà káwọn ọmọ aráyé kó lè bá wọn kígbe K1 The Ultimate sáráyé o, kó lè máa ṣe wọ́n dáadáa o. Ẹ wo ọ̀rọ̀ òdùn lẹ́nu mi, ẹ jẹ́ kí n gbé Sister Bukky Jesse wọlé kẹ́ ẹ gbọ́ nǹkan tó sọ lórí ọ̀rọ̀ band member K1 The Ultimate àtàwọn band member ẹ̀. Hey, hey, hey. Eléyìí ó ga jù. Ẹ wo ìkànnì Ọ̀pá TV lẹ́tún já sí o, ibi táwọn máa fún yín ní ìròyìn yàjóyàjó, ìròyìn kánmọ́nkóbó, ìròyìn tó ta yẹ́rìyẹ́rì. Ẹ wo, ẹ jẹ́ kí n gbé nǹkan tí Sister Bukky Jesse ṣe wọlé. Àmọ́ kí tó gbé wọlé, ẹ jọ, ẹ máa bá wa follow channel wa, ẹ sì máa bá wa subscribe lé lórí, ẹ máa bá wa comment, kẹ́ máa bá wa sọ̀rọ̀, ẹ máa share lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ máa comment under post wa, kẹ́ máa like post wa. Ẹ ṣé o, ẹ ṣé o.
Mi ni mò ń sọ yín sìn yìí o. Ẹ gbàgbé ọ̀rẹ́, ẹ gbàgbé any close pal. Kò bá jẹ́ ìyá mi ló ń ṣe nǹkan tí ò dáa, tí mo dẹ̀ rí pé nǹkan tí tó ń ṣe ò dáa, I will tell her. Mo ò ní sọ pé torí ó jẹ́ ìyá mi, mo ò ní sọ pé torí ó jẹ́ ẹni tí mo nífẹ̀ẹ́ sí. Ó jẹ́ kí gbogbo yín ti mọ bí ṣe ń rò lórí social media. Ó bá jẹ́ best friend mi, ó bá jẹ́ best pal mi, ó bá jẹ́ best supporter mi, I will tell you as it is, without mincing words, without faking it. Immediately I'm not telling you the truth, mo ti ṣẹ̀, mo ti kùnà sófin Ọlọ́run. Ó lè jẹ́ òótọ́ tí máa bá yín sọ yẹn, ó lè jẹ́ òótọ́ tí máa sọ yẹn, òun ló máa mẹ́ni yẹn change. Ẹni yẹn lè má mọ̀ pé òun ṣe nǹkan tí ò dáa. Am I communicating? Ẹni yẹn lè má mọ̀ pé òun ṣe nǹkan tí ò dáa until tá a bá sọ fún. Ẹlòmíì kàn ṣe as a normal way of life ni, ẹlòmíì mọ̀ pé kò dáa, but tá a bá tún wá condone ẹ̀, tá a bá entertain ẹ̀, tá a bá accept ẹ̀, just because the person is our person, just because the person is your friend, just because the person is your family, how is the person gonna change? Òun ló mú mi fẹ́ sọ̀rọ̀ Wàsíù láàárọ̀ yìí. Now, wọ́n sọ pé tí conscience èèyàn bá clear, you don't have anything to come and to fear any accusation. Ọ̀rọ̀ yìí bá Wàsíù wí láàárọ̀ yìí, ó dẹ̀ bá olórí burúkú ìyá Mohbad wí. Ṣé ń gbọ́ mi? A clear conscience fear no accusation. Ó bá Wàsíù wí, ó dẹ̀ bá ìyá Mohbad wí láàárọ̀ yìí. Ọ̀nà tó fi bá Wàsíù wí ni pé wọ́n ní lẹ́fọ̀ọ́ o, ó ní o, ó lẹ́fọ̀ọ́ òun ò kì í ṣe torí àkìtàn. Èèyàn tó ti ń ṣiṣẹ́ pẹ̀lú Wàsíù for 32 years, ó bọ́ta, ó sọ pé bí Wàsíù ṣe rí ni. Ẹ̀yin olórí burúkú tẹ̀ bá ṣiṣẹ́, peradventure bí ó dó yín ni, peradventure bí ẹ̀kàn wà coincident láti jẹ́ kó kì í true èèyàn kan, peradventure bí ó fún yín lówó ni. You don't know him. Ẹ súnmọ́ bàbá yìí, ti mọ̀ láti kékeré, wọ́n gbé fọ́tò wọn sí. Ó ti bá Wàsíù bẹ̀rẹ̀ nígbà tó ti bẹ̀rẹ̀. Ṣẹ́yìn lẹ fẹ́ sọ bó ṣe mọ Wàsíù sí ni? It is so unfortunate táwọn kan sọ pé olè ni, kò ní ìtẹ́lọ́rùn. Ìtẹ́lọ́rùn wo? Èèyàn báyọ̀ ṣiṣẹ́ fún 32 years. Tẹ́ bá lọ sọ́jà ń sì tó lọ ra nǹkan, ó máa fún wọn lówó, ó máa deliver nǹkan tó rà yẹn fún ẹ. Bẹ́ẹ̀ náà ló ṣe rí fún Wàsíù àti bọ̀bọ́ tá à ń sọ yìí.
Àbí nǹkan tí mo sọ yẹ yín? Ó ṣiṣẹ́ fún Wàsíù ni. Wàsíù mú from the gutter pé òun fẹ́ fún lówó. So ẹ sọ fún mi, oore wo ni kò mọ̀? Because ibi tí mo ti ń ṣiṣẹ́ nílùú mi tí mo wà yìí, a máa pè kankan ní benefit tó bá salary wa wá. Bàbá yìí ò gba benefit kankan tó bá salary ẹ̀ wá. Wàsíù kàn ń lò wọ́n ni. Tó bá yẹ pé Wàsíù ń kọrin, kò lálùyọ, a lè accept, but Wàsíù ó lu àlùyọ lórí iṣẹ́ tó ń ṣe yìí. Kí ló dé tó ń fara ní ọ̀yàn? Kí ló dé tó ń fara ní ọmọlàkejì ẹ̀? Kí ló dé tí alákàrà tí ò fẹ́ jẹ́ kẹ́nìkejì dín? Wàsíù dáńkú ìgò màtẹ́sì, ìkà, èṣù ọ̀dàrà. Ẹ máa love and like. Tó bá flag show yìí, I might come back, I might not come back. So love and like. 32 years is not a child's play. It is not moi moi. Ẹ dẹ̀ fi rọ́bò tọ́. Now, that is not my bone of contention. My bone of contention is àwọn olórí burúkú tó tẹ̀lé Wàsíù lẹ́yìn tó ń kọrin fún àwọn olùgbé ẹ̀. Ẹ wá ń bọ́ta. What are you trying to come out to cover? What are you trying to come out to tell us? What narrative are you trying to put out there about Wasiu? I am saying it with my full chest. Wasiu is all shades of bad leader. Is all shades of bad attitude. His attitude stinks. His relationship with his workers, with humans, is it stinks. Let's call a spade a spade. Coming for Wasiu this morning does not mean I hate him. Tó bá ṣe nǹkan tó dá lọ́la, I will celebrate him. You all know me for that. Ìgbà tó kọrin tó ń bá Tinubu wíńjọ sí pé kó jọ, ebi ń pa àwọn èèyàn, kí ni mo ṣe? I was the first person that posted it on my Facebook page. I celebrated him. I prayed for him. So coming out for him now does not mean I hate him. I just hate his attitude towards human being, towards his workers. Am I communicating? Àbí nǹkan tí mo sọ yẹ yín? So coming out to say àwọn òṣìṣẹ́ wa ń bọ́ta, wọ́n wá sọ pé Wàsíù ṣe dáadáa fáwọn, sórí gbogbo yín burú ni. Ẹ̀yin tẹ́ ń ṣí ẹ̀, ẹ̀yin tẹ́ ń sọ pé kán gbọ́ nǹkan táwọn òṣìṣẹ́ ń sọ. Ẹ jọ, ta lè ṣiṣẹ́ ò bá gbè bí òun ṣe légbò? Ṣé gbogbo yín rántí pé àwọn people yìí, wọ́n yìí wà lábẹ́ Wàsíù? Wàsíù yìí ń fún wọn lówó oúnjẹ, bó jẹ́ tọ́rọ́ kọ́bọ̀ wọ́n yìí fi ń bọ́ ọmọ wọn. Ṣé expect káwọn náà bọ́ta kọ́ support bọ̀bọ̀ yẹn ni? Mo lè bẹ́ẹ̀ tí ayé mi, bọ̀bọ̀ tó bọ́ta sọ̀rọ̀ yìí, òun àtàwọn group Wàsíù tọ́jọ́ ń kọrin yẹn, wọ́n jọ máa sọ pé àwọn máa bọ́ta sọ̀rọ̀ ni. At the last minute lọ́ máa padà máa jó lọ. Mò ń wẹ̀ yẹn lọ́rọ̀ ọmọ aráyé. Mo ṣe pé bàbá ìkọ́ nìkan ló decide pé òun máa wá sọ̀rọ̀ Wàsíù. Òun àtàwọn kan nínú band yẹn lọ́ máa ti jọ sọ, but ìgbà tó tó time, gbogbo wọn sún mẹ́yìn. Ìyà ń jẹ wọ́n náà. Ẹ wo bí gbogbo wọn ṣe rí. Wọ́n ní ibi tẹ́ ti máa mọ̀ ẹ́ pọ̀ ọ̀gá da ara ọmọọṣẹ́ lẹ ti máa mọ̀. Ẹ gbàgbé ọ̀gá ń sin ọ̀gá ti lówó. Ara ọmọọṣẹ́ lẹ ti máa mọ̀ ẹ́ pé ọ̀gá yìí da sáwọn ọmọọṣẹ́. Ẹ wá lọ ń gbé àwọn ọmọọṣẹ́ Wàsíù jáde. No, ṣé ẹ rò bí pọ́n máa bọ́ta wá sọ pé Wàsíù ò dá ni? Are we not? Ṣé ẹ máa ń ronú pẹ̀lú ìwòdì wa ni? Ṣé ẹ retí káwọn ọmọ yẹn bọ́ta kan sọ pé ẹ Wàsíù ò dá, ibi tó ti yìí ń jẹun kò kọ́ ọbẹ̀ wọn? And ẹ má gbàgbé pé all these guys are under the influence of Ogun. Ṣẹgbọ́n tí bàbá Baṣọ̀run Gáà, bàbá onílù yẹn, tó sọ pé àwọn lọ sún ẹ̀, ó gba aṣọ àwọn, ó ń lo aṣọ àwọn táwọn bá ti wọ̀kù, táwọn ti làágùn sí, ó ń lò ó. These guys are under the influence of diabolical things. Àbí kò yẹ yín? Kò sí nǹkan táwọn boys lè ṣe. Wọ́n ti di mùmú. Bí Wàsíù ṣe wà yẹn, àràgbà túnra mú ni. Ó tún máa lọ tún oògùn ẹ̀, ó tún máa lọ tún renew ni, because ó ti rí pàṣírí tí ń tú. Gbogbo yín wá ń bọ̀ta, ẹ̀ ń sọ pé kọ́gbọ́n nǹkan táwọn ọmọ ẹ̀ ń sọ. Àṣàǹtí, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́ Àṣàǹtí, sọ̀rọ̀ nípa Wàsíù títí títí tó fi kú. Wọ́n sọ pé kidney ló pa. Báwo la ṣe fẹ́ mọ̀? Àṣàǹtí tó wà ní Àṣàǹtí ṣòlè London bí ló wà. Mo máa gbé interview yẹn síta fún yín. Àṣàntí Ṣòlè mọ Wàsíù náà, òun náà sọ ìlọ́tì pa Wàsíù kó tó kú, and we are talking about 2-3 years ago làṣàntí Ṣòlè ti ṣe fídíò yẹn. Another man tó bá Wàsíù ṣiṣẹ́, òun náà ti bọ́ta sọ̀rọ̀ náà tí ò ṣiṣẹ́ pẹ̀lú Wàsíù mọ́. What are you people saying? Please, ẹ jẹ́ ká ṣe kódà. Àwọn làwọn change, àwọn làwọn kí Nàìjíríà dá, but tá bá ń fi gbá burúkú, tá bá ń fi òótọ́ borọ́, àbí ká má lè sọ fún àwọn tó ṣẹ̀ pé wọ́n ṣẹ̀. Ẹ lè wojú àwọn politician kẹ́ sọ pé wọ́n ò dá, ṣùgbọ́n ẹ lè bo Wàsíù. Tẹ́ bá ń bo Wàsíù, báwo ló ṣe fẹ́ change? Wàsíù is all shades of evil towards its band boys. Let's call a spade a spade. Tá bá wí, a máa kú. Tá a bá wí, ọmọ kan náà la máa lọ. Ẹ ṣe kúkú jẹ́ ká sọ ká kú. Now mo máa ka nǹkan kan fún yín láàárọ̀ yìí. The more you people are coming for that guy, I have a lot of evidences. Èmi kàn jẹ́ nìkan tí n bá ti sọ̀rọ̀, mo ti kú òun bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Mohbad ìtòrò tí ó ti la ẹ̀mí lọ ni mo ṣe jókòó tì. Gbogbo àwọn èèyàn mọ̀ mí pé tí n bá ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ti kú òun bẹ́ẹ̀. But the more you people are coming out to debunk nonsense, the more tẹ̀ ń bọ́ta láti wá sọ pé irọ́ ló ń pamọ́ Wàsíù, ilẹ̀ ti kún with evidence. Wàsíù ṣe dáadáa rárá, ilẹ̀ ti kún gan. But the more you people are coming out to tell people that ẹ wọ́n parọ́ mọ́ Wàsíù ni, ṣé ń gbọ́ mi? The more ni mo ní evidence, ó ti kún inú fóònù mi already. Mo kàn wò pé wò ẹ jẹ́ kí Wàsíù máa lọ, mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ. But the more tí gbogbo yín wá ń bọ́tà báwọn ọmọ olórin, àwọn tó yẹ pé they are suffering and smiling, they are suffering and smiling, ẹ wá ń bọ̀tẹ̀ sọ pé ẹ wọ́n parọ́ mọ́ ni, Wàsíù ṣe dáadáa sí yín, ìgbà tí mo ń tẹ̀lé Wàsíù ni mo kọ́lé mẹ́ta. Bàbá yẹn sọ náà, ẹ lọ wo bàbá yẹn náà, ó ní gbogbo wọn nìyà ń jẹ, ó níyà ń jẹ gbogbo wọn back to back. Àbí kò yẹ yín? Wọ́n dẹ̀ ń bọ́ta, wọ́n dẹ̀ ń fi rọ́ bòótọ́. Who does that? You people are suffering and smiling. Wọ́n fẹ́ gba èrò mọ́ yín lọ́wọ́ ikú. Àbí kò yẹ yín? I'm gonna be reading something for you this morning. Ṣé ń gbọ́ mi? Màá kà kọ́kọ́ fún yín láàárọ̀ yìí. Ẹ bá mi dì í mú. Mi ní ká ju bẹ́ẹ̀ lọ. Màá wá bọ́ sórí ọ̀rọ̀ ya Mohbad. Màá filẹ̀ bẹ́ẹ̀ yẹn. The more tẹ bá ṣe ń bọ́ta, tẹ bá ṣe wá ń sọ fún mi pé èèyàn dáadáa ni Wàsíù, ìyà tí Wàsíù kọ sí wọ ó yàtọ̀ sí ìyà tí Wàsíù kọ sí àwọn ọmọ tó ń ṣiṣẹ́ fún. Adani níta má dání lé nírú àwọn Wàsíù yẹn. Mo mọrú wọn dáadáa. Wọ́n máa ń da níta, ṣùgbọ́n wọ́n ń da nínú ilé. Àbí kò yẹ yín? Ṣebí pásítọ̀ kan tí mo súnmọ́ ń jọ sí inú chọ́ọ̀chì ẹ̀ ní, tẹ bá wá definition of poverty nísẹ̀lẹ̀, inú chọ́ọ̀chì ẹ̀ ló wà. Gbogbo àwọn aráàlú òyìnbó ló máa ń ṣò, ó kàn fi ń ṣe kàríkàṣọ ni. Tẹ bá ṣe ń wọlé lọ́tí mo máa tọrọ owó lọ́wọ́ yín. Tẹ bá ṣe ń wọlé, sùtánà wọn pọ́n bí ó pọ́n bí ilé ilẹ̀ ni. Ṣé ń gbọ́ mi? But the same pastor yìí náà ló máa ní kó wá dáwó just because he want to show the world. Ó ń wá followers, ó ń wá kó máa sọ pé he's a good pastor, he's a good pastor. Ṣé ń gbọ́ mi? Gbogbo àwọn workers ẹ̀ méjì méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún ní èmi yìí fún lówó kan fi gbalé, ní èmi yìí fún lówó back to back lóṣooṣù nínú church yẹn ń gbà yẹn. Àwọn tó ń tẹ̀lé lẹ́yìn, ebi ń pa wọ́n. Àwọn ará church ẹ̀, ebi ń pa wọ́n. Òun kẹ̀ ló máa ní kó wá dáwó, ló máa máa pèèyàn láti ta kó wá kó. Meanwhile, àpapín lówó yẹn. I have seen a lot. So when you see people that are close to people, these people talking, please allow them to vex. Allow them to pour out their mind. Ẹ má shut wọn up so that ẹlòmíì ò ní jẹ́ victim. Ṣé láwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, àwọn ló máa ń da nílé. Ẹ wojọ́ tí pásọ̀ yẹn sọ pé òun ń lọ títì, òun rí ìyá tó ń gbálẹ̀ kan, ó lóun kó 500,000 fún. Ẹ lọ wo countenance àwọn tó ń tẹ̀lé lẹ́yìn. They are hungry. They are hungry. I am telling you this for free. Eléyìí ò ṣe pé yàn ń báyàn jẹ́. Àwọn people yìí, àwọn tó ń ṣiṣẹ́ fún wọn, ebi ń pa wọ́n. Ìmí ò rí school owó ọmọ sọ́nu wọn. Ẹ̀yin dẹ̀lẹ́ máa bọ́ta lẹ́ máa ní Wàsíù da, Wàsíù da. Wàsíù ń ṣe dáadáa ń ta lóòótọ́.
But ṣó ṣe dáadáa sáwọn tó jẹ́ kó jẹ́ Wàsíù, àwọn tó gbé débi tó délé ní? Wàsíù ò lè dá débi tó dé. Igi kò ń dágbó ṣe, èèyàn kò ń jẹ́ àwádé, wọ́n máa ń sọ pé àwádé ni. Without these bad boys, there is nothing called Wàsíù. Am I communicating? So why are we changing the narrative? Ẹ jẹ́ kí Wàsíù bọ́ta kó wá sọ̀rọ̀ náà. Kílẹ̀tẹ̀ ló ń gbé àwọn ọmọọṣẹ́ kó wá máa sọ̀rọ̀? Àní mo béèrè pé olórin mélòó ni Wàsíù fà lọ́wọ́ sókè láyé ẹ̀? Kò sí náà. Little táwọn ọmọ yẹn tún manage, àwọn little little supporter, àwọn fans wọn tó lówó lọ́wọ́, Wàsíù àtúnjàgbà. Ìjọ wo la fẹ́ ṣe léyìí dà? Ẹ jẹ́ kí sáré gbé yín débẹ̀. Mo ń bọ̀. Mo ń bọ̀. Mi ìfẹ́ jẹ́ mi ìfẹ́ ẹ má wọ̀, ẹ jẹ́ kí n sọ báyìí. This is a family of Wasiu. Mi ìfẹ́ disclose family ẹ̀ tó jẹ́ ni, but family ẹ̀ jẹ́ Wasiu gidi gan ni. Yeah? Wasiu's father had a few children. Ṣé ń gbọ́? Wasiu's father had a few children, mostly men and women. Yeah? When he started his music career in Lagos, Enuowa and its environment, the brothers, that is Wasiu's brothers, blood brothers, the brothers supported him with all they had. They were always at his shows to support him. Namely, Akim aka 909, Muka aka Tunde, Lekan aka Lokoso, and their cousins and friends, Laide Baby, Alatishe, Kanimodo, etc. Ṣé ń gbọ́? He stopped identifying with them when they were broke. Ìgbà táwọn ẹ̀gbọ́n ẹ̀ yìí tán broke, he stopped identifying with them. Ẹ lọ wo Wàsíù dáadáa. Ẹ lè rí Wàsíù kó bá tálákà ṣe. Ẹ lè rí Wàsíù kó súnmọ́ ẹni tí ò ní. Ẹ jẹ́ kí n máa kà lọ. So when he became big, he dropped their last name, Anifowose. When Wasiu became big, he dropped their last name, which is their surname, ọmọ Anifowose, Anifowose. Ẹ dẹ̀ notice pé Wasiu kò ń dárúkọ Anifowose yẹn mọ́ lóòótọ́. He ditched the family house at Odiolowo Street, Ijebu Ode. He stopped relating with his brothers. He abandoned his brother. He abandoned his brothers for the big boys. His brothers had financial difficulties and medical situations. Ṣé ń gbọ́? Ẹni tó bá lè treat àwọn blood brothers ẹ̀ tó ní financial difficulties àti medical situation. His brothers had financial difficulties and medical situations, and Wasiu turned his face away from them. As I speak, his brothers are dead, one after the other. The last one of them died last month, Akim 909. Ẹ lọ confirm nǹkan tí mo sọ yìí. Last brother Wasiu, he died last month. They call him Akim 909. Wasiu took Yetunde Anifowose, Lekan Lokoso's first daughter. He took her in to help him raise all his children by different women. Yetunde served Wasiu and his children. Yetunde ọmọ ẹ̀gbọ́n ẹ̀, ó mú ipò ń fẹ́ tọ́jú ẹ̀. Yetunde served Wasiu and his children. We all expected Wasiu to at least set Yetunde up after serving him and his children. Wasiu kò help ọmọ Yetunde yẹn. Ṣé ń gbọ́? Ẹni tí ò help ọmọ ẹ̀gbọ́n ẹ̀ pẹ̀lú bó ṣe serve ẹ̀ tó, ẹ wá ní kó help ẹni tó ń kọrin fún. We all expected Wasiu to at least set Yetunde up after serving him and his children. Wasiu is very diabolical, stingy, self-centered, heartless, and arrogant. I will repeat that place. Wasiu is very diabolical, stingy, self-centered, heartless, and arrogant. As I speak, we don't know where Yetunde Anifowoshe's whereabouts is. We are not sure. Some said Wasiu sexually molested That girl. Please help us ask Wasiu, where is Yetunde Anifowose? I rest my case. Ṣé ń gbọ́ mi? Mo fi sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. I have a lot, voice notes, everything. I have it. People really came to me. Àwọn èèyàn wá bá mi gan ni. Gidi gan ló wá bá mi. The more you are coming out to cover Wasiu, the more I'll be bringing it out. And when I mean families, these are families. Àwọn ẹ̀jẹ̀ lélẹ̀. Àwọn ẹ̀jẹ̀ lélẹ̀. So táwọn ẹ̀jẹ̀ bá lè máa sọ̀rọ̀ báyìí, ṣé ń gbọ́? Ẹ̀yin tẹ́ ń bọ́ta cover Wasiu, go and take several seats. Go and take several back seats. I rest my case.
Ọ̀pá kan Online TV.
Na im be better station.
Make una hear, make una hear. Ọ̀pá kan Online TV.
Na im be better station.
Na im be the ogbonge online TV wey pure. Ọ̀pá na im dey reign. Ọ̀pá, ọ̀pá na dem be baba. Better story o, better enjoyment.
Ìròyìn tó jọjú o, na dem be bàbá.
Ká polówó ọjà kájé búgbájẹ́. Ìròyìn àsìkò lórí ayélujára. Bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀rẹ́ má yí kúrò níbẹ̀ tóró léwu. Ọ̀pá kan Online TV.
Na im be better station.
Ọ̀pá TV, bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀pá kan Online TV.
Na im be better station.
Make una hear, make una hear. Ọ̀pá kan Online TV.
Na im be better station.
Na im be the ogbonge online TV wey pure. Ọ̀pá na im dey reign. Ọ̀pá, ọ̀pá na dem be baba. Better story o, better enjoyment.
Ìròyìn tó jọjú o, na dem be bàbá.
Ká polówó ọjà kájé búgbájẹ́. Ìròyìn àsìkò lórí ayélujára. Bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀rẹ́ má yí kúrò níbẹ̀ tóró léwu. Ọ̀pá kan Online TV.
Na im be better station.
Ọ̀pá TV, bó ṣe ń lọ làwa ń tẹ̀lé.